Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi o. Ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ làbárí Ashley. Àná tí wọ́n sọ pé wọ́n fún ní 24 hours pé kó tètè sọ ẹni tó ní Adémákinwá. So pé nǹkan tójú ẹ̀ bá máa rí tí ò bá sọ, àwọn shrine wọ́n máa mú. Ẹ ti mọ understand. Ó dẹ̀ wọ shrine lẹ́lẹ́kejì, wọ́n dẹ̀ mú. Ìyá ò dẹ̀ tí kà. Ìyá ò tí speak the truth. At the end of the day, wọ́n seize Adémákinwá. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti Tadéníkàwò ló lọ bá wọn mú jáde. Ẹ̀hẹn. Ṣé ẹ mọ̀ pé kò kà? Àṣírí wá tú pé títorí pé wà tí ò ti kà, ọpẹ́lọpẹ́ Tadéníkàwò gbà tó Tadéníkàwò pé kán jọ, kán ṣàánú nǹkan fún òun láàbúrò òun. Pọ́mọdé ni ọmọ yẹn. Àwọn shrine dẹ̀ mọ̀ pé wọ́n ní shrine wá wò ó pé à, òótọ́ ọ̀rọ̀ lọmọ yìí sọ kán fún un. Ẹ ti àṣé wọ́n bá ń fi, àṣé wọ́n ń dẹ Ashley. Wọ́n máa, ibi tí wọ́n ti máa mú Ashley, òun nìkan ló máa fi ẹnu ara ẹ̀ sọ. Wọ́n nígbà tó di òru mọ́júmọ́ èní o. Wọ́n ní ṣe ni Ashley, wọ́n ló lóun lálàá pé gbogbo wa wọ́n ń gbé pósí. Wọ́n ṣàṣe fẹ́ ṣe òkú òun. Wọ́n fẹ́ ṣe gbogbo, wọ́n ṣàṣe kiri. Wọ́n ní ṣàdédé lọ́dọ̀ ọ̀sán yìí ló ferege bí wọ́n dé sí, àwọn alálẹ̀ dé sí lójijì. Kí náà dé sí fún ni pé kó lọ kà, kó lọ sọ àsìkò tó wọ́n ti fẹ́ mú, wọ́n ti fẹ́ mú. Wọ́n ní kò mójú, wọ́n ló kọ́kọ́ lọ sọ fún àwọn Láfogídí, ó lọ bá wọn pé à, nǹkan báyìí lòun rí, nǹkan báyìí lòun rí. Òun fẹ́ lọ sọ, òun fẹ́ lọ sọ. Wọ́n ní kí ló fẹ́ sọ? Wọ́n láwọn family ẹ̀ ní kí ló fẹ́ sọ? Ó lóun fẹ́ lọ kà ó, pé òun kọ́, pé kábíyèsí kọ́ ló ní Tadé, Adémákinwá o. Pé kábíyèsí kọ́ ló ní Adémákinwá o. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówurọ̀ máa ṣẹ lọ́jọ́ ọjọ́ alẹ́. Àwọn sí àtọ́n rí lánàá tó sọ pé wọ́n fún ní 24 hours. Wọ́n nítorí pé ọmọ yẹn kéré, òun náà bá, wọ́n bá mú ọmọ yẹn. Pé but Ashley, wọ́n máa fojú ẹ̀ dán mẹ́wàá mẹ́wàá. Bọ́ wọ́n ti dé sí Ashley sí yìí o. Wọ́n ní bó ṣe ń sọ fún àwọn Láfogídí pé, ah, ara ni òun. Wọ́n lóun máa kú, wọ́n lóun máa ṣe, òun máa mọ̀ pé therefore òun fẹ́ lọ sọ fún kábíyèsí pé òun kọ́ ló ní Adémákinwá. Wọ́n láwọn Láfogídí ní sórí ẹ̀ pé ṣá. Ṣé kìí ṣe pé skánskán ti bẹ̀rẹ̀ ọmọ yìí? Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? Ó ní òun máa lọ sọ fún kábíyèsí o. Kọ́ má bá òun sọ o. Pé torí pé òun ò fẹ́ kú o. Ṣé wọ́n fẹ́ fojú sunkún òun ni àbí kí ni ìtumọ̀ nǹkan táwọn Láfogídí sọ fún òun pé kò gbọdọ̀ lọ sọ fún kábíyèsí? Ẹ̀hẹn, ṣé tóun bá kú ńkọ́? Ṣé ìyẹn ni dídùn yín? Wọ́n ní before you know it, ó ti fò fẹ́ẹ́rẹ́fẹ́. Hey, sinimá kan tá a rí gbọ́ nìyẹn o. Kan tá a rí gbọ́ o, allegedly o. Kan tá a gbọ́ internet. Ah, ṣé rí ìgbọ̀n báyìí tá a gbọ́ yìí? Ẹ ti imagine nǹkan tó máa ṣẹlẹ̀ láàfin ní wákàtí ọ̀wẹ̀. Wọ́n ní bó ṣe fò fẹ́ẹ́rẹ́, kíkà ti bẹ̀rẹ̀ o. Kíkà tí wọ́n ní bá ṣe gbọ́, wọ́n ní ṣe l'Ashley kan fò fẹ́ẹ́rẹ́ ó sá lọ sí chamber kábíyèsí, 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 kábíyèsí. Òun sọ pé Adémákinwá, pé òun sọ pé òun doubt bóyá òun lòun lọmọ, bóyá kábíyèsí ló ní àbí kì í ṣe dá kábíyèsí. Because kíní yẹn ń ṣe òun ní kàyéfì, ó ṣe òun ní fìrìfìrì. Wọ́n ní bó ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Pé ó dàbí pé Adémákinwá kì í ṣe kábíyèsí ló bí. Kíní kan pé but ìgbà tóun wá ń wò pé, à, ṣé kábíyèsí ló lóyún ṣá àbí kì í ṣe kábíyèsí kọ́ ló lóyún? Pé nǹkan tóun ń wò nìyẹn. Òun ṣe kíní torí ẹ̀ ni òun ṣe kàn wá confuse pé bóyá kábíyèsí ló ní Adémákinwá àbí kì í ṣe òun ló ní Adémákinwá. Wọ́n ní before you know it, ó ti fò jáde ní kíní kábíyèsí, ó sì tún fò padà sí chamber tó tún, ah, wọ́n ní eléyìí kọjá bẹ́ẹ̀. Before you know it, wọ́n ní, ah, àwọn girls jáde, àwọn kíní náà jáde pé, ah, Ashley, ó bójú wa jẹ́ láàfin. Ashley, ó disgrace wa.
Á ṣì ó kàn wá lábùkù. Wọ́n ní nǹkan tí àwọn Láfúgídé sọ ni. Wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Ṣó tán bókù? Ẹ́ double prince, double prince, double kinní kan. Ah, ọmọ òun, òun ló máa dádé. Ẹ, ó máa gbadé yẹn dé, kì í ṣe Tadéníkàwò. Ẹ, kinní kan, ọmọ òun double prince ní kinní kan. Wọ́n ní ṣe l'Ashley ń kà lọ́sàn-án yìí. Wọ́n láwọn Láfúgídí káwọ́ lérí. Pé kí ni irú kí ni Ashley ṣe fún àwọn ní ààfin? Ashley ó ti fojú wọn ráre. Ó ti fi wọ́n fi ṣe ẹlẹ́yà láàfin. Kí ni ìtumọ̀ eléyìí? Irú ẹlẹ́yà wo ló tó yìí? Wọ́n ní Ashley ti kà ó. Ashley ti kà fún kábíyèsí pé kábíyèsí kọ́ ló lọ́mọ. Gbogbo ayé ti gbọ́, gbogbo èèyàn ti gbọ́ pé kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Pẹ̀lú fúlégé fúlégé Naomi, Ashley látijọ́ yìí, ó máa dógún, ó máa dọ́gbọ̀n, tó ń fi ọmọ ẹ̀ tó fi ń wájà láàfin, tó fi ń wájà láàfin. Ọpẹ́lọpẹ́ Tadéníkàwò lánàá. Wọ́n ní àwọn shrine pé wọ́n fa ọmọ yẹn lé Tadéníkàwò lọ́wọ́. Pé kí ná fẹ́ fi ọmọ màjèsí ọmọ kékeré, kí ná fẹ́ fi ṣe? Pé ṣùgbọ́n wọ́n máa deal pẹ̀lú yẹ. Òun náà ṣe release ọmọ yẹn tó mú lé Tadéníkàwò lọ́wọ́ lánàá. Pé àánú Tadéníkàwò ṣe àwọn. Tadéníkàwò dẹ̀ lè béèrè nǹkan lọ́wọ́ wọn tì. Náà ṣe mú lé ọmọ yẹn lọ́wọ́. Pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ààfin yẹn, wọ́n máa sọ pé, à, shrine tó ń pààyàn, tó ń gba ọmọ, tó ń ṣe gbá, tó ń ṣàwo, tó ń gba ọmọ ọlọ́mọ. Ṣé ẹ rí pé àwọn yẹn wọ́n ṣe dáadáa dáadáa, àyàn àwọn tí ní shrine. Torí tó bá pé wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ̀ pé nǹkan táwọn ṣe kù. Wọ́n á release ọmọ kó lè gbọ́ ọmọ lódindi padà sọ́dọ̀ bàbá tó bí. Ṣùgbọ́n Ashley yẹn pé kó má kà, ó máa sọ ibi tó ti rọ́mọ. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kàn ṣọlẹ̀ ọkọ yọké. Ẹ o, ẹhẹ́n, ṣé rí pé àṣírí tú? Ṣé mọ̀ pé Naomi máa rọ́nà lọ ńsìn? Ṣé Ashley máa tún jókòó sáàfin? Ọmọ tó fi ń threaten kábíyèsí. Ọmọ tó fi ń kan, tó fẹ́ fi, tó fi ń wá ẹnu kábíyèsí, tó fi ń wájà láàfin. Àṣírí tú. Wọ́n ní Ashley ti fẹnu, àfìgbà tó fẹnu ara ẹ̀ sọ pé kábíyèsí kọ́ ló ní Adémákinwá. Ẹ̀yin èèyàn mi, gbogbo ohun tí mo ní kí n gbé wá fún wa leléyìí o. Nǹkan tí gbogbo èèyàn ti ń retí pé kí Ashley kó fẹnu ẹ̀ sọ. Torí ó ti gbọ́ fìrìn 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 láti ó lọ bí ọdún 2 tí kábíyèsí ti rọ́jú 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 rọ́jú. Ẹhẹ́n, ó tán bókù. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ bá wa subscribe. Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ yín subscribe fún wa. Lágbára Kristi, ọwọ́ yẹn ẹ̀ ní fi gbé nǹkan burúkú dání. Nǹkan rere lẹ máa máa fọwọ́ yẹn máa ṣe. Nǹkan tí ẹ bá fọwọ́ kàn báyìí, ire ló máa máa já sí o. Lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ ṣé.